Alhamdulillah.
Ní abẹ́ àṣẹ bàbá wa, the President General, League of Imams and Alfas nílẹ̀ Yorùbá.
Masha Allah.
Subhanallah.
Subhanallah.
Walhamdulillah.
Walhamdulillah.
Wala ilaha illallah.
Wala ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Wala hawla wala quwwata.
Wala hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Illa billahi al-aliyyil azim.
Alhamdulillah.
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 Alhamdulillah rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ìmáàmù àgbà ní Akilẹ̀ Ìjẹ̀bú, wọ́n ṣe àdúrà fún wa.
Kábíyèsí aláyélúwà, wọ́n wáyé re, wọ́n ṣẹ̀sìn re, wọ́n kúkú re, a ṣe wọ́n nísìn Islam. Wọ́n ń bẹ níjòkó títí ní bàbá wa yìí náà ni bàbá wa Ahmed. Ọlọ́ọ̀bá dákun, Nàìjíríà tẹ̀ ń tó bá yẹ lọ́wọ́ jù dàrú mọ́ wa lọ́wọ́ o. Àṣeṣe túnṣe, ẹ bá ṣe yìí tán, ẹ tún ṣe míì sí. Àṣeṣe túnṣe, ọlá mẹ́rin ẹ bá ṣe yìí tán, ẹ tún ṣe míì sí. Ṣe ṣe túnṣe. Bàbá wa aláyélúwà, kọ́lọ́ba kẹ́lọ́ba gẹ̀ wọ́n. Ọ̀rá wọn wá rẹ̀ yánu ọ̀yá ní ọdún láyé. Bàbá tó bí wọn, ìyá tó bí wọn, wọ́n ti ń bẹ níwájú Ọlọ́run. Ọlọ́run bá kò níjù wọ́n. Gbogbo àwọn cabinet bàbá tó ń bẹ bí látọ̀dọ̀ bàbá wa senator, Ọlọ́run láti máa gba tó tí wọ́n padà lẹ́yìn wọn. Gbogbo àwọn senator, àwọn ọlá ọlá ọlá, ojú ọlá yín lọ́sùn lẹ̀ láéláé. Olórí president wọ́n wà bí, Ọlọ́run láti máa dúró padà lẹ́yìn wọn. Gbogbo àwọn senators wọ́n wà bí, Ọlọ́run padà lẹ́yìn wọn. Bàbá wa president gbogbo Yorùbá League of Imams and Alfas wọ́n wà bí. Bàbá wa governor wa ní Ògùn State bí, àwọn náà wà bí. Àwọn abẹ́rú Ọlọ́wọ́n bá Ọlọ́sìn láì bá ọdún nìyí o. Ìtàgbẹ́sẹ̀ dé nìyí, àwọn abẹ́rú Ọlọ́wọ́n bá fún bàbá kábíyèsí. Ọlọ́wọ́n bá kẹ́, ọlọ́wọ́n bá gẹ̀ wọ́n, ọlọ́wọ́n bá sọ̀rọ̀ lọ́wọ́ fún wọn. Kẹ́ bàbá fún wa Olúwa, kẹ́ bàbá ọba Olúwa, kẹ́ bàbá fún wa Olúwa, kẹ́ bàbá fún wa.
Fi bàbá sàlejò náà, kẹ́ bàbá fún wa. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Wasalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين لفروج حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. صدق الله مولانا العظيم.
Wal Allahu akbar.
لا إله إلا الله، لا إله إلا الله.
La ilaha illallah Muhammadu Rasulullah
صلى الله عليه وسلم.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu
عليه وسلم. صلى الله عليه وسلم.
وصلى على من صلى على سيدنا محمد الفاتح لما أغلق ولا آتم لمن سبق. لا إله إلا هو الحي القيوم.
لا تأخذه سنة ولا نوم.
له ما في السماوات وما في الأرض.
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما
وهو العلي العظيم.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Wọ́n ládùúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Èyí tó kàn ní ìsìn náà ni wáàsí. Ẹni tí ó dẹ̀ bá wa ṣe wáàsí tí wọ́n bá lo ìṣẹ́jú 5 bí ẹni lo wákàtí 2 ni. Ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n. Àwọn náà ni Professor Kamaludin Balógun.
حمدا لمن خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ó dá ìmọ́lẹ̀, ó dá òkùnkùn, ó dá ikú, ó dá káṣẹ̀mí. Láàrin ìṣẹ́jú kan sí kejì, alààyè á máa dòkú. Tó ń gbogbo bẹ́ẹ̀ náà, àwa èèyàn wà bá ti wà bí ẹni pé kò tiẹ̀ sọ́lọ́run. A kí Ọlọ́run, ìkẹ́ ìgẹ̀ kó bá Ànábì Muhammad. Lẹ́yìn eléyìí, Your Excellency, Mr. President, permit me to stand on the existing protocol. Distinguished audience, Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Láàrin ìjọ kan ṣo, èèyàn ńlá méjì lọ ní Nàìjíríà. A sì gbé wọn sínú ilẹ̀ ẹlẹ́bi ẹni wípé ayé ó ya, ilẹ̀ ò béèrè omi o. Ìṣẹ́jú 5 péré ni mo ní láti fi sọ̀rọ̀. Mi wá mọ ibi tí mo fẹ́ yà sí ju wípé ìṣẹ̀lẹ̀ iná tó gbé wò láàrin ìṣẹ́jú 3. Bí ayé ti rí, wọ́n ní kí ni ayé? Bàbá wa àti gbogbo àwọn tó jókòó, ó ní alhaya bayna al-adhani was-salah. Ayé bígbà tí ọmọ wáyé tá a pèrún sí létí, ayé nìyẹn o. Lẹ́yìn ìṣẹ́jú péréte ká tún gbé sínú sàárè, ká sin, ká kírun sí la. N tó ń já iná nìyẹn. Ẹnìkan wá ní kí n sọ fún wa nú àwọn ọ̀jọ̀gbọ́n. Ó ní máa aṣùbà máa ra ayto haqqan aṣùbà bil batil kal maut. Ìró òótọ́ tó jọ irọ́ bí ikú. Bàbá wa Àwùjalẹ̀ wá ṣe 65 years. Ọlọ́run wa ló tó kó máa bọ̀. Bí ẹni pé kò wáyé rí. Kò wá rìn wá jẹ́ ká mọ̀ wípé n tó ń jáyé tà ń lé yìí. Àtòkè wa àti ìsàlẹ̀ wa bayna ashiyatan aw duhaha. Láàrin kádìjú kàdá ni wọ́n ń pè láyé. Yóò wá bọ́ọ̀lẹ̀ bí ẹni pa àwáyé rí. Nǹkan mẹ́ta ni Àwùjalẹ̀ fi jẹ́ kí gbogbo ayé wà ń bí. Bàbá jẹ́ olóòótọ́, bàbá jẹ́ onídéédé, darí wa ní gbogbo ìpínlẹ̀ àti àwa tá a wà nípò. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta iná lọ́lọ́run fẹ́ béèrè. Ǹjẹ́ à ń ṣe déédé? Ǹjẹ́ à ń ṣẹ̀tọ́? Ǹjẹ́ à ń fún kálukú ní nǹkan tó tọ́ sí i? Bàbá ṣe bẹ́ẹ̀, àti padà wá sọ́dọ̀ Ọlọ́run yóò bọ́ sí ìrọ̀rùn. Ọjọ́ kan tí wọ́n ní ká páyà jù, ìjọ tí èèyàn adíjú tí ò ní làmọ́ ni o. Irú ẹ̀ ló bá bàbá wa yìí láyé. Ittaqu yawman turja'una ila Allah. Ìjọ tá a padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tó wà lọ́wọ́ wa, Ẹ jẹ́ ká lò ó, ká rántí wípé we must relate this world with the al-akhirah. Coming to the world, it is involuntary. Taking our exit one day is inevitable, and it is inevitable, and it is without notice. Sábà ilé àwọn bàbá ní ká fi sọ fún wa wípé falitanzur nafsun ma qaddamat ligadin. Our tomorrow, will it be better than today? It depends on what we are doing. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullah wa barakatuhu.
Àwa ń ṣe ọjọ́ 8 fìdáwù bàbá wa, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà. Bàbá wọ́n ti kú. Ọlọ́run lódùmarè káwa náà gùn lẹ́mìí àtàlàáfíà, kí bẹ́yìn bàbá ṣe lo ọba wọn pẹ́pẹ́pẹ́, kí àwa náà àti èmi àti àgbàgbà wa, kábíyèsí tó kù àtolórí, káwa náà pẹ́ lórí oyè, ká má kánjú kú, kí ikú wọn kó má ṣe ní tẹ̀lé tẹ̀lé fún gbogbo àwọn ọba, kí gbogbo olórí kábíyèsí gbogbo wa ká ṣe pẹ́pẹ́, ká gbó ká tọ́ ní ààfin. Kí Ọlọ́run Lódùmarè kó dá gbogbo wa sí, káwa náà ká pẹ́ pẹ́ pẹ́pẹ́ lórí oyè lọ́lá wà lákòó ásá ilé abilẹ̀ ilẹ̀ àlè ilẹ̀ ẹ̀sìn. Kọ́lọ́run lórí ẹ̀ kó dé ilẹ̀ fún bàbá lọ́run, kí ilé wọn kó rójú kó ráyè. Àwọn olórí tó wà nílé náà, kí nǹkan kan kó má ṣe wọ́n o. Àwọn ọmọ ọba kán gùn lẹ́mìí àtàlàáfíà o. Àwọn ọba, àwọn olóyè láàfin, gbogbo wọn kán ṣe pẹ́pẹ́pẹ́ o. Àyíkú ẹ̀yìn ikú bàbá, kí palace kó má dàrú o, kí ìlú Ìjẹ̀bú má dàrú o, kí Ògùn State kó má dàrú o. Ìjẹ̀bú State náà kó túbọ̀ fún wa o, ká fẹ̀mí kíkọ́ àlàáfíà pẹ́pẹ́ o. Ìjẹ̀bú State kó túbọ̀ approve ẹ̀ fún wa o, torí bàbá kú, bàbá kú o. Ọlọ́run kó túbọ̀ gbogbo o.
His Excellency, our President, Senator Asiwaju Bola Ahmed Tinubu, GCFR, the President and Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria, and his amiable wife, Senator Oluremi Tinubu, GCON. Permit me to appreciate and recognize all my colleagues that are here present. His Excellency, the Governor of Kwara, the Governor of Ondo, the Governor of Ekiti, the Deputy Governor of Oyo, the Deputy Governor of Lagos, Her Excellency, the First Lady of Ogun State, Her Excellency, the First Lady of Lagos, Her Excellency, my Deputy Governor, Deputy Governor of Oyo State. Permit me to appreciate all former governors, but particularly Aremo Olusegun Osoba. I use him as a point of courtesy to all other former governors. The time is fast spent, so I'm going to zip through these protocols. All distinguished senators serving and past. I'll use Distinguished Senator Opeyemi Bamidele, the Senate leader, as a point of courtesy to all our senators that are here present. All our distinguished ministers that are here, using the Coordinating Minister of Economy as a point of courtesy to all the ministers. Permit me to appreciate all the members of the House of Representatives. I'll use Honorable Ibrahim Isiaka, the Deputy Chief Whip, as a point of contact to all of you. Today is indeed a great day. I want to appreciate the family of our revered Kabiyesi. I start by appreciating our Oloris that are here, all the princes and princesses. I'll use Ade Adetono as a point of courtesy to appreciate all the children, all the members of the Ogun State, using the SSG as a point of courtesy, all the members of the Ijebu Traditional Council. I use Olorogun Sonny Kuku, the Ogbeni Oja, as a point of courtesy to all of you. Permit me to appreciate our royal majesties that are here and have come from far and near to be here today. His Royal Majesty, Ọba Dr. Kehinde Olugbile MFR, the Olu and Paramount Ruler of Yewa Land, who is also the chairman of the Ogun State Council of Obas. His Royal Majesty,
Ọba Dr. Adedotun Aremu Gbadebo, CFR, the Alake of Egbaland, His Royal Majesty Ọba Dr. Babatunde Ajayi, CFR, the Akarigbo of Remoland, and all other royal highnesses that are here present, all council chairmen, all members of the Ogun State House of Assembly, permit me to use the speaker as a point of courtesy to all of you. At this point, let me appreciate the clergy who have done marvelously well since the very day that Baba passed. I'll use Sheikh Muftau Ayanbadejo, the Grand Chief Imam of Ijebuland, as a point of courtesy to all Islamic clergies that are here present, all members of the Ogun State Governors, Elders, Advisory Council, all Council of Otunbas, all Regberegbes, and all other very eminent and distinguished personalities here present, gentlemen of the press, ladies and gentlemen. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Tẹ̀bír.
Allahu Akbar.
Tẹ̀bír. Sallu ala Nabi Kareem. Indeed, Allah reminds us in one of the surah that every soul shall taste death. Then unto him will all be returned. Today we are gathered with hearts heavy and yet full of gratitude because we mourn the passing of our distinguished and illustrious father, His Royal Majesty, Ọba Dr. Sikiru Kayode Adetona, GCON, Ogbagba II, an irreplaceable monarch. We are grateful because the Almighty, in His divine wisdom, blessed us with a king of rare distinction, whose reign redefined leadership, courage, truth, and vision of our time. On that note, on behalf of my family, the government, and the good people of Ogun State, I humbly and respectfully acknowledge the presence of the father and the mother of our nation, His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR, President and Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria, and Her Excellency, Distinguished Senator Oluremi Tinubu, CON, the First Lady of the Federal Republic of Nigeria. Your Excellency, Mr. President, your Renewed Hope agenda continues to chart a purposeful course towards our nation's rebirth. Your Excellency, Ogun State stands unwaveringly aligned with your mission of inclusive growth, grassroots empowerment, and the preservation of our rich cultural heritage. Our local initiatives are a direct reflection and a strong reinforcement for your national pursuit of enduring prosperity. In the same vein, let me acknowledge the presence of my colleague excellencies and all brothers from other states, National Assembly members, honorable ministers, and all those who have come with Mr. President. As we mark this eighth day Fidau, in honor of our Kabiyesi, we celebrate a life lived to the fullest, 91 remarkable years and an extraordinary reign spanning 65 years. 65 years of sterling leadership, principled service, and transformative impact, not only in Ijebuland, but across Ogun State and Nigeria at large. Kabiyesi was he was the voice of the voiceless, the fearless conscience of a nation, and a revered patriarch whose legacy will echo through time. Baba was a man of exceptional intellect and also rare integrity. Even before ascending the throne, his brilliance and forthright nature shone brightly. He redefined traditional leadership, transforming the Awujale institution into a dynamic platform for good governance, national dialogue, and moral leadership. Under his watchful gaze and inspirational leadership, Ijebuland witnessed unprecedented progress. It became the bridge between our cherished past and our promising future.
His enduring contribution to the unity, pride, and identity of the Ijebu people will be remembered for many generations. Kabiyesi upheld the dignity of Ijebu culture while championing modern values, was a custodian of tradition and simultaneously a bold reformer. His reign brought peace, prosperity, and prestige to our land and earned him respect across the globe. On this solemn occasion, we express our deep gratitude to our president, President Bola Ahmed Tinubu, GCFR, for his unwavering support, not only for honoring Kabiyesi in his lifetime with the prestigious title of the Grand Commander of the Order of the Niger, GCON, but also for his dignified gestures of support to the royal family and the traditional institution since Kabiyesi's passing. I'm also equally appreciative of Mr. President's gracious approval of the upgrade of the Oba Sikiru Adetona School of Governance into a full-fledged campus of the National Institute for Policy and Strategic Studies, NIPSS. Please clap, please clap, please clap. A historic achievement that not only honor Kabiyesi's far-sighted vision, but also firmly positions Ogun State as a center of policy innovation and elite public service training in Nigeria and across sub-Saharan Africa. I also want to thank Mr. President for adopting the Tai Solarin University of Education as a federal university, also to honor our revered Kabiyesi. Thank you for clapping. In appreciation of our love, respect, and support for Kabiyesi, one of my first actions upon assuming office was immediate award for reconstruction the Ijebu-Ode Mojoda Epe Road, a project Kabiyesi held dearly. That road became our administration's first major infrastructure initiative. We also renamed the Tai Solarin College of Education in Omu in his honor, and I'm glad we did all this in his lifetime. It is now known as the Oba Sikiru Adetona College of Science and Technology. Kabiyesi championed a reform bill along several other monarchs, and we personally transmitted that bill to the House of Assembly. The bill was to review the laws governing traditional councils and monarchs in the states. This legislation was initiated by Kabiyesi. It now grants traditional rulers the freedom to be buried according to their personal wishes. It was passed and signed into law in his palace, a befitting tribute to a monarch who redefined tradition with wisdom and compassion. We want to thank especially all our royal fathers here present today. Your presence reflects the profound love and appreciation for Kabiyesi and reaffirms the unity of our royal heritage. Distinguished ladies and gentlemen, Kabiyesi's unshakable commitment to his faith was a cornerstone of his reign. His reverence to the Almighty and his dedication to fostering interfaith harmony became a beacon of hope for Ijebuland. Under his wise leadership, Muslims, Christians, and adherents of traditional faith coexisted peacefully, each representing the belief of others. It is a noble legacy we must continue to uphold. Let us therefore commit ourselves to preserving this harmony and building on the strong foundation he laid. For in our unity lies the strength and resilience to sustain the progress Kabiyesi championed throughout his life. As we reflect on this period of time, call on all our residents of Ijebu-Ode and the entire Ijebuland to remain peaceful, law-abiding, and united. Let us honor Kabiyesi not only with ceremonies and words, but with our actions that reflect his values. Peace was the bedrock of his success. Let us not allow discord to undermine his legacy. The eyes of the nation are upon us, and the greatest tribute we can pay to our departed monarch is to sustain the harmony and dignity he so earnestly preserved. Kabiyesi was not just a ruler, he was a mentor, he was a visionary, he was a moral compass. He stood as a towering symbol of dignity, continuity, and stability. We must continue to celebrate a life of steeped in values, anchored in service and driven by an unwavering passion for the upliftment of his people. The lives he touched Through his generosity are all for us to see. As we bid farewell to this exceptional monarch, we pray that his noble soul finds eternal rest amongst the righteous. May his memory continue to inspire us all. May the impact of his reign forever enrich the land that he loved so much. To the Oloris, the Anikilaya ruling house, the Ijebu Traditional Council, the High Chiefs, and indeed all sons and daughters of Ijebu land, I say, ẹ kú àsẹ̀yìndè, ẹ kú aráfẹ́rakù, ọjọ́ á jìnnà síra. May the Almighty grant Kabiyesi eternal repose and admit Firdaus. Again, we condole with our president and we thank you. Despite your very hectic schedule, particularly this week. On Tuesday, you were in Katsina. On Friday, you were in Kano. And today, again, Sunday, you were in Ijebu-Ode. Bàbá kú, Bàbá kú. Excellency, we are grateful. Excellency, we thank you for coming back home because we know you started education in Our Lady. Your Excellency, governors, distinguished guests who have joined us from far and near, thank you for coming to honor our beloved king. May Allah grant all of you safe journeys back to your destinations. Kábíyèsí, you came, you saw, you ruled with honor, you conquered with grace. Your legacy lives on. Your spirit abides with us. Sùúrẹ́ o bàbá wa. Thank you. God bless Ijebuland. God bless Ogun State. God bless the Federal Republic of Nigeria.
Takbir. Ká má pa irọ́, gómìnà wa gbọ́ òyìnbó, ẹ pàtẹ́wọ́ fún gómìnà wa.
Your Excellency, the Executive Governor of Ogun State and his wife, the Chairman of the Governors Forum and Governor of Kwara State, and all other governors here present. My dear brother, Aremo Olusegun Osoba, and all our former governors here present, all members of the National Assembly here present, all members of the Federal Executive Council, leaders of our tradition, the traditional rulers and prominent religious leaders, all family members of our late Papa, our father, Ọba Sikiru Adetona, Awujale of Ijebuland, the Olori Omobas and all the Omobas, gentlemen of the press, distinguished ladies and gentlemen, A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. May the soul of our father rest in peace. May the blessing of Allah be on all of you. Today marks a very great day in the history of our nation, and particularly the history of our race, the Yoruba race. You can't find any further definition further away of our culture. If you go further from Awujale, you will learn a lot.
To me standing before you today, I thank God Almighty that I stand before you as the President of the Federal Republic of Nigeria. Our history will not have been completed carefully and richly if I failed the last election. I was successful because of your support and the blessing of late Awujale. I came to him, he blessed me. And he said, "You will win that election. Ó tún wọlé ẹ̀kan sí." Go ahead. Today is no more.
Jagaban till 2031.
It's gone.
Till 2031.
God has blessed us. You've listened to the richness of his wisdom expounded by Governor, His Excellency Dapo, Governor of Ogun State. Òyìnbó pọ̀. Well, I won't bring out his other title. Ọ̀kanlọ́mọ eléyìí of Well, at this stage, I must mention clearly how much I thank you for taking care of our father. He is our leader, leader of conscience, tradition, and a great value. He brought pride, dignity, and honor to the Yoruba race. I'm extremely proud of him. Always there at that time of need for all of us. I could recount the June 12th episode, our protest then, our episode in his palace, our foray, our resistance, our determination to reverse the annulment of June 12th. Papa was steadfast, was resolute, was very encouraging that he lived to see the calendar as a 91-year-old person. To be honored at his 90th birthday with the Grand Commander of Niger. I am very honored. I'm proud to even go through that motion and the emotional attachment that I have with him. Very honest, very bold, very courageous, very truthful. He will not deceive you. He's gone. I've listened to the governor. He has admonished us for our unity, Consistency and respect for the history of this man, a great man. We have to be more united, and the spirit that he left behind, cherish his legacy, and appreciate him in death. We've named institutions after him. His legacy will endure. It's left for you and I to reflect the culture, the value that he represented. God Almighty will grant him an eternal Firdaus. God bless all of you. God bless Nigeria.
Èyí tó kún ètò náà ni ká gbọ́ rọ́bà náà látẹnu bàbá wa President General rọ́bà náà kádìdì fún àdúrà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́nìí tí òkú bàbá wa tí à ń ṣe, bàbá wa Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, Aníkìláyà Ṣóògùn Ọ̀gbágbá Ọgbátẹ̀wọlẹ̀. A dúpẹ́ sọ pé ó ti lọ bá àwọn baba ńlá wọn. So ní ìsìn à ń fi àsìkò yìí, mo fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú ká kóra wa jọ, kí inú wa kó máa dùn. Bàbá wa Àwùjalẹ̀ tó kúrò láàrin wa kò yí sọ pé kò fi wá sílẹ̀ o. So nǹkan tó ṣe sílẹ̀ kò ní bàjẹ́. Gbogbo Ìjẹ̀bú, Ọlọ́run á jẹ́ kí gbogbo àgbà kí a máa ṣe dáadáa, kí àdúrà wa kó gbà. Inú wa dẹ̀rẹ̀ gbogbo ọ̀nà kọ́nà tí Ọlọ́run máa gbà fi ràn àwa Ìjẹ̀bú lọ́wọ́, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Àwọn olórí gbogbo wọn gbà wọn á pẹ́ o. Gbogbo wọn tó wà ní bí lọ́jọ́ tèní, inú dídùn, ayọ̀ ńláńlá lolúkálùkù máa máa rí o. A ṣe tí bàbá wa Àwùjalẹ̀, àwa náà kẹ́ á pẹ́ láyé o, inú wa máa dùn o, àní ṣìṣà àní ṣìlẹ̀tẹ̀ o. Ọlọ́run ọba láǹjùlọ á dúró tì wá o. Ìjẹ̀bú àṣewò lọ́lọ́run á dúró tì wá nílùú Ìjẹ̀bú o. Gbogbo wọn lọ́ba lọ́ba, gbogbo wọn lẹ́sẹ̀ wọn pé síbí, gbogbo àwọn olóyè, gbogbo wọn lẹ́sẹ̀ wọn pé síbí. Ṣùgbọ́n ńkọ́, Ọlọ́run ọba láǹjùlọ á ṣètò dáa fún wa.
Orúkọ mi ni Kábíyèsí Jameson Owódé Oyèlájà, the Alápùrẹ̀ of Apùrẹ̀ Kingdom, Ogun State, Ogun State, Nigeria. Mo dúpẹ́ pé mo wà láàrin àwọn ọba lénìí torí mo pẹ̀lú àwọn ọba tí Kábíyèsí Àwùjalẹ̀ ṣe fún ní ọ̀nà tó bí kábíyèsí wọn tó gbẹ́sẹ̀ wọn tó wàjà. Kọlọ́hún jẹ́ kí n lo ipò ọba náà pẹ́. Mo kí gbogbo àwọn tó ń wá síbí lọ́jọ́ òní pé wọ́n wá re, wọ́n á padà pẹ̀lú re lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ bàbá, Ọlọ́run á dá wọn sí, wọn ò ní kánjú lọ bá wọn. Àwa ọba náà à ní kánjú lọ bá wọn. Gbogbo wa lágbára Ọlọ́run, àárín wa ò ní dàrú. Àtijọ́ àti mú wa, Ọlọ́run á máa ṣe fún wa nírọ̀rùn. Lílọ bíbọ̀ wa, Ọlọ́run á máa ṣe fún wa nírọ̀rùn. Lẹ́yìn òkú bàbá, Ọlọ́run ní ṣe lákòófà fún ẹnì kankan wa lágbára Ọlọ́run. Gbogbo wa tá a wá bí láyọ̀ la máa padà láyọ̀. Ó dùn wá láti lose bàbá, kí a miss wọn. Ó dùn wá gidigidi, ó dùn wá gidigidi. Ó dùn èmi in particular torí wọ́n ṣẹ̀ fún mi ní ọba ship recently ni, recently. So mi mọ̀ pé ó ti yá tó ń sọ, tó ń súre fún mi jọ́nà, tó ń sọ pé ọba náà ní wùn mí, mi ní fọ ọmọ mi ní ọ̀rẹ́ mi ní ṣẹ́kú, mi ní yànkú, àwọn ọmọ mi ò ní forí gbé, àwọn aya mi ò ní forí gbé. Wọ́n ṣe gbogbo àdúrà yẹn lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Inú mi dẹ̀ dùn pé mo jọba náà kó tó lójú wọn.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àwùjalẹ̀ Síkírù. Àwùjalẹ̀ Síkírù. Ọba bàbá tẹ̀ wọ́lẹ̀. Ọba bàbá tẹ̀ wọ́lẹ̀. Bàbá tàdé tutù. Ọlọ́bàbà dé ní ìjẹ́. Bàbá lóòkè. Bàbá lóòkè. Bàbá Adé tó wù bébì. Ó ní fáfún bàbá mi.
Orúkọ mi ni Olórí Ọlájùmọ̀kẹ́ Ọ̀nàfùwà, Olórí Olúwòrò of Ìwòrò land. So a bá àwọn olórí àtàwọn ọba wa wá, so a kí àwọn ẹbí Àwùjalẹ̀ bàbá wa. So kọ́lọ́run dì wọ́n mú, kọ́lọ́run jẹ́ ẹbí náà mú, kẹ́bí náà má tú lẹ́yìn àti after òkú àtàdúrà yìí, kọ́lọ́run bá wọn dì wọ́n mú, kọ́lọ́run má ṣẹ̀rù bà wọ́n, kọ́lọ́run má ṣe wọ́n ní àwọn nìkan. So and then àwọn dignitaries wa tó wá láti òkèèrè náà, we wish them mercy journey back to their destination.
Ìwọ tó bá mọ rírì òbí, wàá mọ̀ nínú ara o, aṣọ nǹkan gidi nù o. Nǹkan gidi ló bọ́ sọnù. Bẹ́ẹ̀ bá jábọ́ lára ìdí ó di gbére. Ẹyẹ bí òkè, ìyẹn ò sí nígbó. Bí kábíyèsí ọba Adétọ̀nà, Síkírù Káyọ̀dé, mo dúpẹ́ fọ́lọ́run Ọba wípé mo lọ opportunity láti mọ bàbá mi ní bàbá gidi, bàbá lálùbáríkà, Káyọ̀dé Adétọ̀nà ọ̀run rere. Àwa dúpẹ́ lọ́wọ́ president. A dúpẹ́ lọ́wọ́ president Federal Republic, Àkànbí Olódòdè. Ẹ kú ìfẹ́, ẹ kú àbẹ̀wò, gbogbo ẹbí ń dúpẹ́, ìlú Ìjẹ̀bú ń dúpẹ́, gbogbo akílẹ̀ Ìjẹ̀bú ń dúpẹ́, gbogbo àwọn ọmọ alálẹ̀, gbogbo wọn ń dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ yọjú sí wa, kábíyèsí ọba Adétọ̀nà. Ẹ ló ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìyẹn ni bíbí ire tí ò ṣe fowó rà. Kábíyèsí Adétọ̀nà ṣe dáadáa tó fi jáde láyé. Ṣe kú ní sinmi fún. First Lady Olúrẹ̀mí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúrótì. Rẹ̀mí, ọmọ kú ṣe bí àlá nílùú Ìjẹ̀bú Òde. Olúrẹ̀mí, ilé ló wà, ayaba, ayaba bàbá mi. Àìmọye ní ọmọ. Yípo Olúrẹ̀mí lẹ́jẹ̀ Ìjẹ̀bú. Ọmọ kú ṣe bí àlá nílùú Ìjẹ̀bú Òde. Ayaba kan bí olódò rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ ẹ̀ka president wa. Honourable Minister, member of the Senate, member Federal House of Representatives. Àwa dúpẹ́ fún Chief Mother, ojú ọ̀nà lórí Chief Mother, His Excellency, gbogbo ìpínlẹ̀ Tógùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ìwọ ni mo kí, òkú ara fẹ́ra kù o, òkú ara fẹ́ra kù o. Ẹ kú àdúrótì, gbogbo ẹbí dúpẹ́. Lórúkọ gbogbo ọmọ ọba lákìlẹ̀ Ìjẹ̀bú, kéwájú yọ ọtí mi, Àyìndé olórí ọkọ ọba. Dàpọ̀ Abíọ́dún, mo fàkókò yìí kí ẹ. Ẹ bá wa mú lérò kí lè má bàjẹ́ ara máa bí. Ọba Adétọ̀nà Káyọ̀dé, ó ṣe wọn tó lè ṣe o. Kí bàbá tó lọ, bàbá.
Fóun sílẹ̀, ọba Adétọ̀nà. Ó níbi tóun fọwọ́ sí, ibẹ̀ ní kọ́wọ́ máa gbé. Ibi òun fẹsẹ̀ sí, ibẹ̀ ní kẹsẹ̀ ó wà. Àṣẹ ní tọ́ba, ìyẹn ti di ṣíṣẹ, kábíyèsí Adétọ̀nà. Sùnwé lọ́rùn, àtọ́jú ilé fún ẹ o. Gbogbo àwọn àlè ńlá mọ́ látọ̀rí chief imam Akílẹ̀ Ìjẹ̀bú Akíyí ẹkú ara fẹ́rẹ̀ kú o. Ọmọọba Muftaudeen, ọmọọba tó wé láwàní tó dẹ̀ ń pàṣẹ lórí ẹ̀sìn àti gbogbo àfa pátápátá lákìlẹ̀ Ìjẹ̀bú. Àtọ̀yìn bàbá ẹ̀sìn bàbá ẹ̀sìn ẹ̀ wá láti chief imam Ẹ̀gbá land, chief imam Ìbàdàn land. Gbogbo ẹ̀yin ẹni wà wọ́n adúpẹ́ lọ́wọ́ yín. Àìdé ọmọgbọ́lá ọ̀pọ̀ àdúró tí o. Gbogbo ẹ̀yin àlejò wa o. Kẹ́ ẹ wá láti ìlú òyìnbó. Kẹ́ ẹ wá bá wa kẹ́dùn. Kẹ́ ẹ wá kí wa celebration of life. Gbogbo yìí mo dúpẹ́ fún. Wọ́n ní àrẹ̀mú bá mọ̀dà ní Ọlásùpọ̀ rẹ̀ lẹ́kùn. Àrẹ̀mú ọmọ lákẹ́sì. Ọmọ ọlá tó pọ̀ títí títí. Ọlá tí ò lẹ́kùn o. Àwọn kábíyèsí àgbèrè tọ̀nà kò kí i. Àrẹ̀mú ẹ̀kọ́ ara fẹ́ lákùn. Òde kọ́ mọ́ta lórí gbogbo wa. Adébọ̀ ọmọ bá pàtàkì. Àrẹ̀mú ọmọ alákẹ́sì. Ọlásùpọ̀ rẹ̀ lẹ́kún. Bàbá àṣàlẹ̀. Àrẹ̀mú ẹ̀dẹ́ ẹ̀yin ni mo kí ẹkú àdúrótì. Kẹ́pẹ́ fún mi Àyìndé o. Ọba Káyọ̀dé Adétọ̀nà èríwó. Àjànàkú yá mi jù lódìgbò. Wọ́n sì yẹn bá padà lẹ́yìn mo bá inú lérò. Kábíyèsí Adétọ̀nà bá mi. Àgbà adúpẹ́ àgbà bẹ́ẹ̀. Kábíyèsí Adétọ̀nà Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Ọ̀pá bá Adétọ̀nà Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Ó dùn wá jọjọ ṣùgbọ́n a ò lẹ́jọ́ ta fẹ́ pọ̀ Ọlọ́run tó tó Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Adétọ́, ìwọ ni mo kí okú lédè bàbá.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Ṣúgà, ẹ̀yin ẹ̀yìn ńlá bọ̀, ó kí ẹ̀kú ara fẹ́ ààbò. Àwùjalẹ̀ òrèlè o. Àwùjalẹ̀. Gbogbo ládé ládé láti ilẹ̀ Ìjẹ̀bú, ó kí ẹ̀kú ara fẹ́ ààbò. Àwùjalẹ̀ òrèlè o. Àwùjalẹ̀. Gbogbo ọmọ ọba láti ilẹ̀ Ìjẹ̀bú, ó kí ẹ̀kú ara fẹ́ ààbò. Àwùjalẹ̀ òrèlè o. Ó bá ní sàìjọ̀bú ẹ̀kú ara fẹ́ ààbò. Àwùjalẹ̀ òrèlè o. Mo kẹ́kọ̀ọ́ ní ọjà àti gbogbo ẹgbẹ́ olóyè. Mo kí gbogbo afọbajẹ pápá ẹ̀kú àfẹ́ ààbò. Mo kí gbogbo ọ̀túnba ìkánsù ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ọ̀túnba ìkánsù, mo kí yín o, ẹ̀kú àfẹ́ ààbò. Mo kí gbogbo ọmọ balógun láti ilẹ̀ Ìjẹ̀bú, látòrí balógun ìlú, ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ẹni títí tí bọ́ sí, mo kí ẹ̀kú àfẹ́ ààbò. Tí wọ́n máa gbé pọ̀nà. Ọba Káyọ̀dé àgbé pọ̀nà. Mo kí gbogbo lórí ọba ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ọmọ ọba ẹ̀kú àfẹ́ ààbò. Síkírù Síkírù. Àwùjalẹ̀ tó ní gbà ó. Kò délé gbẹ́bílẹ̀, kò délé kílò. Ọba mi lọ́kọ̀, ìpàdé bá wáyé Ọkọ tó ìdòmí ilé gbàwọ̀ àdébíyẹ. Adé ilé gbàwọ̀ àdébíyẹ. Adé kò tọ́jú ilé, kò tọ́jú ilé. Adé ilé gbàwọ̀ kò tọ́jú ilé. Adé òní bàbá kú bàbá kú kò tọ́jú ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀. Adé ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o. Ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀. Ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o. Ilé òkú ṣẹ̀rùbà ẹ̀ Adé ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀. Ọkọ tó ìlòrí ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o. Adétutù ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o. Adébọ́lá ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o. Adébíyì ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o. Adébíkẹ́ ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀. Adérónkẹ́ ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀ o. Délékè ìtọ́jú ẹbí lọ́wọ́ ẹ̀. Adébíyì ọmọ mi ìtọ́jú ilé lọ́wọ́ ẹ̀ o. Adébó gbogbo tí bàbá ṣe. Gbogbo tí bàbá ṣe o. Kò dẹni bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Adébó ìwọ náà ilé lọ́wọ́ ẹ̀ o. Kò tọ́jú ilé lọ́wọ́ ẹ̀. Kò tọ́jú ilé lọ́wọ́ ẹ̀. Kò tọ́jú tútù màmá wa ilé lọ́wọ́ ẹ̀. Ó ti di ìyá wa, ó di bàbá wa, tútù ilé dọwọ́ ẹ, kò ní ṣẹ̀rù bá ẹ o. Wàá lọ́nà pé wà ní bá ti ṣe tútù, ó di bàbá wa, ilé dọwọ́ ẹ, kò ní ṣẹ̀rù bá ẹ. Wàá lọ́nà pé wà ní bá ti ṣe. Adétutù. Olú ọmọ ni ẹ́. Àti wọ́n àtàdé nílé o. Ilé òní ṣẹ̀rù báyìí. Ọmọ kì í ẹ kí ẹ lórí. Nínú gbogbo nǹkan tí bàbá wa kólẹ̀, ó kọ́ ọmọ bíbí rẹ o. Wọ́n kọ́ discipline, wọ́n pọ̀ rẹpẹtẹ o, òótọ́ ẹnu etí inú. Ọba Káyọ̀dé kò sí ní ìbàjẹ́. Ló jẹ́ kí gbogbo ayé máa gbé kọ́ máa jẹun ẹ̀. Adétutù, gbogbo quality wọ̀nyí bí bàbá fi sílẹ̀ sílẹ̀ fún ẹ ló fún gbogbo wa. Ilé òní ṣẹ̀rùbà yẹn, gbogbo àwọn àbúrò lẹ́yìn yẹn o, ó tọ́jú gbogbo wọn. Adétutù, irú téèyàn fi ń ṣaṣíwájú, Ọlọ́run ti kó lé ẹ lọ́wọ́. Kò dẹ̀ ní bàjẹ́ kọ́ Ọlọ́run ọba. Méjèèjì ló wà lọ́wọ́ ẹ o, ó di ìyá wa, ó di bàbá wa o. Adétutù, wàá máa lóde jẹ́, wàá máa rí lẹ́kọ́sí, àtàwọn ọmọ Wọn náà wàá rí wọn mú wọn, wàá ráyà fi sí wọn, wàá rẹ́yìn fi mọ gbogbo wa dọ́gba. Agbára Ọlọ́run wa kíní kan ò lè ṣe é. Ìwọ àtàdé iṣẹ́ ńlá bàbá tí bàbá wa bọ́ sílẹ̀ ó gbà mí lẹ́sẹ̀. Àyìndé ni wàá sí kẹ́kúnlé dání. Sùtì Adé tutù. Adétọ́lá orúkọ ṣàgbà oyè, orúkọ bàbá wa ó jọ wá lójú, ó kú wa lójú. Adébí orúkọ bàbá wa tó fi sílẹ̀ ó ṣàgbà oyè, orúkọ ńlá Káyọ̀dé ọ̀pá Adétọ̀nà kò tí ì sírú ẹ̀ lákọsílẹ̀ lákìlẹ̀ jẹ́kú 65 lórí àlebà Ọlọ́run ọba ṣe àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ bàbí. Adéníkẹ́ ilé òníṣẹ̀rù bá ẹ ẹrù tí bàbá wa kó sílẹ̀ èyí tó lé téńté lórí ẹ̀ orúkọ ṣàgbà oyè kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ tiwọn náà wọ́n á lọ́jú láyè, wọ́n ti ya dáadáa, wọn ò ní ìbàjẹ́. Adéníkẹ́ kíní kan ò ní ṣe ẹ́. Adérónkẹ́ ọmọ ìjọba kó kí ìyá ọmọ Adérónkẹ́. Àwọn ẹ̀gbọ́n ẹ àtàwọn àbúrò ẹ bí wọ́n mú ṣíṣíṣíṣí. Adérónkẹ́ ilé oníṣẹ́ ìwà ẹ kíní kan ò ní ṣe ẹ́. Bàbá dada ló bí wa. Adélékè ilé oníṣẹ́ ìwà ẹ. Adéníyì ilé oníṣẹ́ ìwà ẹ. Adétọ́ ilé oníṣẹ́ ìwà ẹ. Ìfànú bàbá mi. Gbogbo àwọn ẹ̀kọ́ ẹ̀ níwájú àpọ́nlé tó tún fún wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Adétọ́ ò ní dìbàjẹ́ wọ́n lé Elédùmarè lọ́lá ọlọ́run ọba bẹ́ẹ̀ni ọmọ ọba. Ìwọ máa ń fẹlá ọmọ ọba ni wọ́n Adébíyì ọmọ ọba pàtàkì. Orúkọ bàbá wa o ìyẹn ti tó lásán. Bíbí rẹ̀ ṣe fowó rà Káyọ̀dé Adé tọ̀nà ọ̀run ẹ̀rẹ́. Ọgbà ká bá tẹ̀ wọlé Káyọ̀dé. Ọgbà ká bá tẹ̀ wọlé Káyọ̀dé. Bàbá mi ẹni kì í láyà sáà. Adé kì í láyà sáà. Ó sáàbù sáàbù sáàbù. Ó sáàbù ní múni. Adé kì í láyà sáàbù. Bàbá mi, súré mo bá ti lọ́rùn o. Adébọ̀ ìṣe ni o máa jó. Ìṣe ni o máa jó. Celebration of life. Adé òun ṣáàlà ń ṣe. Ó dùn wá lóòótọ́, a ò fẹ́ kí bàbá ó lọ. Ṣùgbọ́n Ọlọ́run ni ó ṣe. Ó ṣe dandan sílẹ̀ láṣẹ fẹ́ kí bàbá ó lọ. Ẹ̀rù onígbà adé ó bá wọn lá Ọlọ́run. Ó bàbá wa fi sílẹ̀. Adétutù ó dùn wá jọjọ, a ò fẹ́ kí bàbá wa lọ. Adénìkẹ́.
Ọ̀gbàgbà bá tẹ̀ wọlé. Ọ̀gbàgbà bá tẹ̀ wọlé. Bàbá Tadé tutù, ọlá bàbá àgbẹ̀ ní ìkẹ́. Bàbá ló kẹ́. Bàbá ló kẹ́. Bàbá Adé tó wù bébì. Ó ní fánú bàbá mi. Lókè òkú lérè, ètò òkú lérè, bàbá Adé tó wù bébì. Ìfanú bàbá mi. Ètò wù bèbí. Ètò wù bèbí. Bàbá mi ètò wù bèbí. Òun ní fanú bàbá mi. Òun ní fanú bàbá mi. Ẹkú lédè. Tútù ẹkú lédè. Lẹ́nìkẹ́ òkú lédè. Èròǹkẹ́ òkú lédè. Adébí òkú lédè. Lẹ́bí òkú lédè. Lẹ́mọ́ra mo kí ẹ òkú lédè. Gbogbo ẹ̀yin ọmọ ọba tó níbà ẹkú lédè. Gbogbo ilé ọba pátápátá ẹkú àfẹ́rà. Adé owó lè lànà. Owó lè lànà o. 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 Ẹ wò wá dáadáa. Kò sójú ẹlẹ́yà lọ́sọ̀ wa. Owó lè lànà. Owó lè lànà. Owó lè lànà. Owó lè lànà. Ọba Adétọ̀nà. Owó lè lànà o. Ẹ wò wá dáadáa. Kò sówó ẹlẹ́yà lọ́wọ́ wa. Owó lè lànà. Owó lè lànà o. Ẹ wò wá dáadáa. Kò sówó ẹlẹ́yà lọ́wọ́ wa. Owó lè lànà.
Bàbọ̀ ọmọ Adésanya ọmọ gbẹ́dẹ́bù ẹ̀mí jẹ́ ẹ̀kú òde ọmọba. Olórí ọmọ lọ́wọ́ ní ilẹ̀ àìlè ìpínlẹ̀ àpò. Òun làgbà láyà bàbọ̀. Òun ló máa kọ́kọ́ kúkú kẹ́kẹ́. Ilé ìdọ̀wọ́ rẹ̀ lórí. Owó lè lànà. Owó lè lànà o. Bàbá mi Àrẹ̀mú kọ́ máa dàrẹ̀ mi lẹ́kún. Ọlásùpọ̀ mi. Ọmọ lákèsí máa sọ̀rọ̀ àràbà bí mi. Oní bàbá sálẹ̀. Sùrẹ́ bọ́ bá ti lọ́rùn ọba Káyọ̀dé. Sùrẹ́ bọ́ bá ti lọ́rùn ọba Káyọ̀dé. Sùrẹ́ bọ́ bá ti lọ́rùn ọba Káyọ̀dé.
Orúkọ mi ni Alhaja Olúwakẹ́mi Ganiu. A wá síbi tòkú kábíyèsí ọba wa Ọ̀gbágbá Ọba Káyọ̀dé Síkírù Agbátẹ̀wọlẹ̀. Ọlọ́run kó bá wa fọ̀run kẹ́ kábíyèsí. Fìdáù Days ìjọ́ 8 la wá fún. Ọlọ́run kó bá wa ṣe kú ìsinmi fún wọn, kó jẹ́ kí ìlú Ìjẹ̀bú Òde kó rójú kó ráyè lẹ́yìn ikú wọn. Ọlọ́run má ṣe ní tẹ̀léńtẹ̀lé, kó bá wa dá gbogbo àwọn olóore sí, àwọn ọmọ ọba, àwa náà ọmọ ọba ni wá, gbogbo àwọn ti Ìjẹ̀bú Òde. Mo wá represent ẹgbẹ́ mi, ẹgbẹ́ Bọ́ba Gùntẹ̀ obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú, ọmọ ọba.
Bàbá sọnù ọ̀bẹ, bàbá Lánrewájú. Síkírù Ayọ̀bẹ, Àwùjalẹ̀ ọba tuntun. Iná ti jó lórí kókó. Níjọ́ wo?
Síkírù Ayọ̀bẹ, Àwùjalẹ̀ ọba tuntun.
Bàbá mi ní Rẹ̀mílẹ́kún Ọlájúbọ̀, bàbá mi ní.
Bàbá mi ni Rẹ̀mílẹ́kún Ọlájúbọ̀, bàbá mi ni.
Ẹja ńlá lọ lómi ẹ̀ríwọ́. Ṣẹ́gun. Ṣẹ́gun. Kábíyèsí ọba Adétọ̀nà tó kéré. Síkírù Káyọ̀dé Àwùjalẹ̀. Ó dìgbò ṣe bàbá. Ó dìgbò ṣe ọba rere.
Ó dìgbò ṣe bàbá. Ó dìgbò ṣe bàbá rere.
On the 13th of July, 2025. Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà. Ọba wàjà. Ọba rere lọ, bàbá rere lọ.
Síkírù Káyọ̀dé tó wàjà. Ọba Síkírù Káyọ̀dé ó dìgbò ṣe. Ọba Síkírù Káyọ̀dé tó wàjà. Ọba Síkírù Káyọ̀dé ó dìgbò ṣe. Ó dìgbò ṣe. Orúkọ gbogbo àwọn. Ó dìgbò ṣe. Aláyélúwà tó relé. Bàbá mi dára ṣe tutù. Bàbá dára ṣe tutù. Bàbá dára. Adébí ọlá. Bàbá Adébọ́lá mi o. Bàbá Adébọ́lá, bàbá Adébíyì mi o. Bàbá Adébíyì. Bàbá Adébíyì mi o. Bàbá Adéròǹkẹ́.
Síkírù Ọ̀yọ̀fẹ́, Àwùjalẹ̀ ọba gbogbo.
Listen. Ọwọ́ di ilé ọ̀gbẹ́ni ọjà níjẹ̀bú Òde. Owó mélòó ló ní tó lọ́mọ kúkú ṣeré? Ẹ sọ bẹ́ẹ̀.
Owó mélòó ló ní tó fọmọ kúkú ṣeré?
Ìyàwó mélòó ló ní tó fọmọ kúkú ṣeré? Ó yá.
Ìyàwó mélòó ló fẹ́ tó fọmọ. Aládé o, ogun gbàgán, ogun gbàgán, Adémọ́ládé o.
Adé ọmọba, ẹkún àṣẹ̀yìndè kábíyèsí tó relé, olórí ọmọba. Àyìndé wà sí wọn, ẹkún àṣẹ̀yìndè. Kábíyèsí tó relé. Àìmásìkò ló lè mú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Kí ni gbẹ́nugbẹ́nu fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí lọ́jọ́gùn fẹ́ fi gé gẹ̀dú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá
o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Adéníkà mi o, ọmọọba ní í ṣe. Adé ọmọọba, ẹ̀kọ́ ṣẹ̀yìndè bàbá rere tó relé. Àjànàkú sùn bí òkè erin ńlá ṣubú. Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí ládẹ́gùn fẹ́ fi gé gẹ̀dú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Adé ọmọọba. Orí burúkú onígan yìí. Ẹkún àrà fẹ́ràn kún bàbá rere tó relé ogbó. Ire tèmi
kò má ní kọjá mi.
Ire tiẹ̀
kò má ní kọjá ẹ̀.
Kò bá ti fẹ́ kó rí.
Sọ f'Ẹlẹ́dùmarè.
Owó ló fẹ́ ní.
Sọ f'Ẹlẹ́dùmarè.
Aya ló fẹ́ fẹ́.
Sọ f'Ẹlẹ́dùmarè.
Ilé ló